Jẹ́ kí n tiẹ̀.
Tá a bá túnbọ̀ fi orò aláìgbọràn dẹ́rù bá Adéyẹmí ńkọ́?
Mo kàn ní kí wá sọ fún yín pé àwọn olóró yín ti dé sí campus.
Olóró?
Ṣé kò ṣe pé wọ́n ń ja ogun lọ́wọ́ nínú ìlú?
Ohun tí wọ́n ń jà ó ju ogun lọ.
Adéyẹmí, ọmọ rẹ̀rẹ̀ rẹ́mọlẹ́kún, bí gbogbo ayé bá ń sunkún, ẹ̀rín lẹ̀yin rí lẹ́yìn.
Mo ti wọ́n ní ọbọ̀kùnrin.
Mo lè jọ àti òro, ṣùgbọ́n mi ò ṣe ẹgbẹ́ yẹ̀kẹ́yẹ.
Wọn kì í ṣe olórìṣà o, they are king makers.
Á wù mí kó o fún mi ní oyè kan bíi ọ̀tún.
Bí wọ́n ṣe ń bọ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń kógun bọ̀. Ogun tógúntógún tọkọtọkọ ni wọ́n ń bọ̀ wá bọ́ ní o.
Ọmọ ilé mọ̀lẹ́bí kò.
Àdùkẹ́ lọ sílùú Arárọ̀ ńlọ bá wọn ṣòwò.
Abọ́badì tẹ̀kẹ́ ìgbà rẹ̀ ìgboro.
Tó o bá gorí ìtẹ́ àwọn bàbá ẹ̀.
Màá kú.